Only Jesus TV.
A ní Only Jesus TV, mo tún kí wa lẹ́ẹ̀kan sí akúdédé àkókò yìí o. Gẹ́gẹ́ bí a ti sọ fún wa wípé bó bá ṣe lọ ní Àgbàlá Gabriel, a ò ní jẹ́ kí etí wa kò dì sí i. Àgbàlá Gabriel nìyí pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí tí wọ́n jókòó sí ẹ̀gbẹ́ títì, tí wọ́n ń tọrọ owó, tí wọ́n ń wá bí wọ́n ṣe máa jẹ, bí wọ́n ṣe máa mu, lọ́kùnrin àti lóbìnrin wọn ni wọ́n wà níbẹ̀ o. Ẹ dẹ̀ mọ̀ wípé Àgbàlá Gabriel, bẹ́ẹ̀ mi bá ṣe darí ẹ̀ ló ṣe máa jíṣẹ́ náà. So ohun tó ṣe pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, ẹ jẹ́ fídíò yìí sílẹ̀ fún yín kẹ́ wá lọ wò ó. Ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó lọ viral gan, ká wo iṣẹ́ tí Àgbàlá Gabriel jẹ́ nínú ayé wọn. Ẹ ṣé, ó yá lókè lọ́hùn.
Kí lẹ̀ ṣe? Kí lẹ̀ pé? Ẹ̀ wọ́n nǹkan tẹ́ jẹ. Ẹ ọmọ nǹkan, kí lẹ̀ ṣe? Ọmọ yìí kọ́, kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń wá? Ẹ̀ ń wá nǹkan tẹ́ jẹ. Náà wọ́n wá nǹkan tẹ́ máa jẹ, àwọn àtọ̀rọ̀ bá màmá, ẹ máa bọ̀, ẹ̀yin náà máa bọ̀. Yàtọ̀ àlọ́kà, ẹ̀yin náà máa bọ̀. Ẹ̀yin náà máa bọ̀. Ẹ dìde, ẹ kọ́ dìde náà, ẹ dìde, ẹ dìde, ẹ kọ́ dìde náà. Ẹ tọrọ mọ́ báyìí, ẹ gbọ́, ẹ dìde. Màmá ọ̀kan yẹn ń kọ́, ẹ ní ìfẹ́ kẹ́ tọrọ bára mi báyìí. Ìyá ọ̀kan yẹn ń kọ́, ẹ rà sáà, yẹ sà, obìnrin tó wà lọ́kàn yẹn. Ṣé ẹ̀yin náà tọrọ bẹ̀yàn ni? Mo lọ́dọ̀ yín, ẹ máa bọ̀, ẹ dìde, ẹ dìde. Ẹ máa bẹ̀ súnmọ́ bí màmá. Ibo lọ́dọ̀ yín? Ibo lọ́dọ̀ yín, màmá? Ẹ Ìdí Aró, eré àbó Ìdí Aró. Ìdí Aró, mo fẹ́ dé ọ̀dọ̀ yín, mo fẹ́ dọ́dọ̀ yín, mi fẹ́ kẹ́ ẹ tọrọ mọ́. Sí máa fún yín lówó, ṣe máa kó òbí? Sí máa fún yín lówó, ṣe kó òbí? Sẹ́yìn ó kó òbí? Sẹ́yìn ó kó òbí? Sí máa fún yín lówó, ṣe máa kó òbí?
Máa kún bẹ̀ torí báyìí ni mo ti
Ẹ ẹ̀yin kọ́, kí ló sẹ́yìn lórí? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣẹ́ gbọ́. Ah, ọ̀nà, ah, ok, ẹ jẹ́ kó fún yín lówó náà. Báwọn wá wọ́ now, fẹ́ kẹ́ kó òbí báyìí. Màmá mi fẹ́ kẹ́ tọrọ lẹ́gbẹ̀ẹ́ títì mọ́. Ẹ gbọ́, iṣẹ́ wo lẹ́ ṣe kẹ́ tó máa tọrọ?
Mo ta kerosene.
Ẹ́?
Mo ta kerosene.
Ẹ ta kerosene?
Bẹ́ẹ̀ni.
Ẹ?
So ìgbà tí mo dẹ̀ wá sí bíbá yìí, ìgbà tí mo máa délé, àti gáàsì àti gbogbo ẹ̀, wọ́n wá kó lọ.
Ẹ? Ok.
Owó tí màá fi jẹun mọ́.
Ẹ ń ta kerosene tẹ́lẹ̀, ẹ wá jáde ìgbà tẹ́ pàtẹ́.
Wá bí
Ok, iṣẹ́ tẹ̀ ń ṣe náà rèé. Kí lẹ̀ wá ń ṣe bí tẹ́lẹ̀?
Oníbàárà yìí náà mo tọrọ.
Ẹ máa ń tọrọ bára náà lẹ́ fi ń ta kerosene. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kẹ́ tó máa tọrọ bára?
Mi ò ṣiṣẹ́ kankan.
Ẹ ṣiṣẹ́ kan. Àwọn ọmọ yín kọ́?
Àtọkọ mi ti kú.
Ok, ìgbà tọkọ yín ti kú. Ok, opó ni yín. Ọkọ yín wá ń kọ́? Ok, ọkọ yín ti kú. Ọdún mélòó náà kú? Ọdún?
Ọdún 11 tó kú lélẹ̀.
Ọdún 11 tọkọ yín kú lélẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ní tọrọ mọ́, jẹgbọ́, ẹ ní tọrọ mọ́, ẹ ní tọrọ mọ́. Now mo fẹ́ dí ọ̀dọ̀ yín, màmá yín náà, mo fẹ́ dí ọ̀dọ̀ yín. Ẹ gbọ́, ń gbọ́dọ̀ tí.
Olúnlọ́yọ̀ mo ti máa wá.
Onú lọ́ọ̀lẹ́ ti máa ń wá. Báwo mo ṣe lè ṣe o? Báwo mo ṣe lè ṣe o? Ẹ bá mi ṣíà. Ẹ̀yin èèyàn yìí, àmọ́ ní jìyà. Àwọn èèyàn máa ń la mẹ́wàá kọjá. Màmá yìí ń tọrọ, àwọn bàbá yìí náà ń tọrọ, màmá yìí náà ń tọrọ náà tí màá kọ́ ṣe lè ẹ jẹ́ fún yín lówó náà. Yakulẹ̀. Ẹ̀yin náà gbọ́dọ̀ yẹn máa lọ sí. Ẹ ní irú tiwọn. Màmá, ìpẹ̀lẹ́, ó yẹ páàkì òun.
Sáwà tí ń lọ lé ní báyìí.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Ọ̀yá, ẹ má sunkún, ẹ ní láti sunkún, ló dẹ̀ sunkún. Ẹ pẹ̀lẹ́, jẹ́ gbọ́. Ẹ Mi gbọ́.
Tí mo rẹ́ ni mímú kúrò nínú ìyá yìí. Mo ní tí mo gbà tìrẹ́ ní mímú kúrò nínú ìyá yìí.
Ẹ bá tilẹ̀ ní mú kúrò ní ìyá yìí, ẹ ní tọrọ bára mọ́, ẹ sọ́ọ̀bù ní tọrọ bára mọ́. Ó yá, ẹ ti kúrò ní ìyá báyìí. Ẹ gbọ́, ẹ ti kúrò ní ìyá báyìí. Ẹ ti kúrò ní ìyá báyìí.
Òkú òru ló ń tà mí láàmú.
Ẹ?
Òkú òru.
Ó ń dá ìlànà.
Ló ń tà mí, ló tẹ̀ mọ́ tọrọ owó mọ́ bí mi mọ́ lọ́ ti ọwọ́ mi tà báyìí.
Òkú òru ló sọ wọ́n yín dà báyìí. Ẹ rí tùsílẹ̀.
Wọ́n ti náwó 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 náwó.
Àdúrà lọ̀rọ̀ yín jẹ mọ́, àdúrà lọ̀rọ̀ yín jẹ mọ́.
Àdúrà síbẹ̀ síbẹ̀ bímọ ẹ wá báyìí, síbẹ̀ bímọ.
Bímọ.
Ẹ bímọ.
Ọ̀dọ̀ mọ́ mi mo wà.
Ẹ bímọ rárá.
Mo ti bímọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọkọ mi tí mo bímọ.
Ọmọ mélòó lẹ bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹyọ kan ni mo bí.
Ọmọ ẹyọ kan lẹ bí tẹ́lẹ̀?
Ọmọ ò ní ọmọ ò ní ìtàdúró tọmọ fi kú. Tẹ wá rí ọkọ tí mo Tẹ wá rí ọkọ tí mo fẹ́.
Ọmọ yẹn kú.
Òkòkò ló te kú pa ọkọ mi.
Ògógóró?
Tẹ wá rí láti tọ́ tí mo ti tí ìwà rí ẹni tí ó pè mí àti ọ̀dọ̀ mọ́ mi mo ti máa wá.
Ok, so ọ̀dọ́ mọ́mí ilẹ̀ wa báyìí. So báyìí sí ẹ lọ́kọ báyìí?
Ìlọ́kọ.
Ẹ dẹ̀ lọ́mọ kankan báyìí, ẹ ní ọkọ kankan, ẹ dẹ̀ lọ́mọ. Ayọ̀ yín máa dé. Ẹ pẹ̀lẹ́, ṣẹgbọ́n ẹ tún wá ní òkú òru tún dáyìn láàmú. So àdúrà lẹ nílò, àdúrà.
Òkú òru ló ń Iná ìjọba.
Bẹ́ẹ̀ sọ wájú kò tẹ̀ ń tọrọ owó sìn, ìyẹn ò sọ́ọ̀bù tó ṣe yín. Àmú yín kò ń bí báyìí, àmú yín kò ń bí báyìí. So àdúrà yín tó máa gbà. Ń bọ̀ lọ́dọ̀ yín?
Olúnlọ́yọ̀ mo ti
Olùlọ́yọ̀. Ó yá, wọ́kàsì méjì ẹ bá tẹ̀lé mọ́mọ́ ìjọ́dọ̀ wọn. Mo fẹ́ tẹ̀lé ya ìdílé ni. Ó yá màmá, ọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ màmá, ṣẹgbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ já dọ́dọ̀ màmá yìí, já dọ́dọ̀ màmá yìí. Ẹ̀yẹ wá tẹ̀lé wọn nílé. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Bàbá mi gba báàgì lọ́wọ́. Ẹ wọ bàtà yín. Ẹ pẹ̀lẹ́. Màmá, iṣẹ́ wo lẹ sọ pé ẹ ṣe? Ẹ ń ta karosín àti búrẹ́dì tẹ́lẹ̀ lọ́dọ̀ yín ni. Díẹ̀ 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 díẹ̀. Ẹ wá ń tọrọ owó, ẹ wá ń tọrọ owó. Ṣé ẹ dá mi mọ̀? Ẹ mọ̀ mi, ẹ mọ̀ òrè jà lọ. Kò ní ìdíkẹ́ ẹ mọ̀ mi. Ẹ máa ra, ẹ máa ra. Ọ̀dọ́ yìí yọ̀ díẹ̀ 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 díẹ̀. Màmá yóò gbọ́dọ̀ tọrọ owó mọ́ o. Ẹ̀yin èèyàn mi, màmá yóò gbọ́dọ̀ tọrọ owó mọ́ o. Máa ń fọwọ́sì màmá yẹn lẹ́yìn. Ó yá, gbọ́dọ̀ lọ yín. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin lẹ́sìn wájú wa. Díẹ̀ díẹ̀ mọ̀. Ẹ rọ madam. Ẹ rọ madam. Ó jìnnà.
Ẹ àti tẹ́lẹ̀, àti tẹ́lẹ̀ ń bí.
Bọ́ọ̀sì ká fi ẹrẹ́ǹtì ẹ̀ ni. Mọ̀mọ́ sí ẹ̀ ní tọrọ owó mọ́.
Alágbára Ọlọ́run, àní débẹ̀ mọ́.
Ẹ́?
Ẹ gbà sọ̀yà lára mi, ẹ gbà kókó lára mi, ìní débẹ̀ mọ́.
Ẹ má lọ tọrọ owó mọ́ o. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́, ó yẹ máa bọ̀ iwájú báyìí. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́, ẹ pẹ̀lẹ́ iwájú báyìí. Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ̀ ní tọrọ owó mọ́?
Láyé mi ní lọ́mọ. Tọ́lọ́ ti
Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ jọ̀ọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹkún mi dayọ̀ nù.
Ẹ́?
Ẹkún dayọ̀. Àbí mo lọ ṣọ́ọ̀ṣì kọ́lá, àánú ni mo rí gbà.
Ẹ pẹ̀lẹ́. Àdúró bílẹ̀ tí wọ́n ń tọrọ owó. Ṣé ní àkáǹtì tẹ́ ń lò màmá?
Mi ní àkáǹtì.
Ẹni?
Mi ní.
Ẹ ní àkáǹtì. Ẹ jọ̀ọ́, bó níyà yóò ṣe ní tọrọ mọ́. Ọmọ mélòó lẹ bí?
Ọmọ mẹ́sàn-án ni mo bí, ìkan kú bẹ́ẹ̀.
Ọmọ mélòó?
Mẹ́sàn-án, ìkan kú bẹ́ẹ̀.
Mẹ́sàn-án, ìkan kún bẹ́ẹ̀. Kí làwọn ọmọ mẹ́jọ ń wò tẹ̀ fi ń tọrọ bára?
Àánú náà ni wọ́n tọ́jú mi tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ìgbà tí gbogbo ẹ fi ro látàtàárọ̀ títí tí ìsìn kò sí ìtọ́ tí máa jẹ títí dalẹ́. Ìyá kan ló wá mú mi lọ bẹ̀.
Ohun tá a máa ṣe rèé, torí kò sí ọmọ kankan lára ẹ̀. Ohun tá a máa ṣe rèé, a máa lo àkáǹtì foundation. Ìtàn bá ti wá rí, màmá, kílẹ̀ fẹ́ máa ta?
Wọ́n á máa tẹ̀lé bọ́.
Èlùbọ́ mo lẹ́tì máa ta.
Màá máa gbèsè bíbá ẹ̀ máa ta.
Èlùbọ́ àti kíni?
Àti gàrí.
Àti gàrí.
Àti epo àti òróró.
Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́pẹ́ máa ta.
Máa ta lágbára Ọlọ́run.
Kò sí ọmọ wọn kankan ní around. Ẹ jẹ́ ká lo àkáǹtì foundation. Bí mo ti rí màmá ilẹ̀ ti rí yẹn láàárọ̀ yìí, àwọn kọjá ní àwọn tí mo rí lójú ọ̀nà pọ̀ bẹ̀tì ẹ̀mí mi ṣíjú sí màmá yìí àtàwọn tó wà ń bẹ̀. Méjìlá píìkì láàrin wọn. Ẹ lo 1313724434, 1313724434, Zenith Bank, Àgbàlá Gabriel Charity Foundation, Àgbàlá Gabriel Odejumo Charity Foundation. Ẹ ló 1313724434, 1313724434, Zenith Bank, Zenith Bank, Àgbàlá Gabriel Charity Foundation. Màmá, mo ń padà wá bọ̀ lọ́dọ̀ yín. Mo fi wá jíṣẹ́ táwọn yẹn bá ṣe fún yín. Ṣẹ gbọ́? Mo ń padà bọ̀ lọ́dọ̀ ẹ. Màmá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣẹ gbọ́? Ẹ dìde. Ẹ sọ wọn yẹn fẹ́ ní tọrọ owó mọ́. Ẹ sọ.
Láyé Ọlọ́run tó ń tán mi láyé, kò sí nǹkan kan aláyé ìní débẹ̀ mọ́.
Ẹ?
Ìní débẹ̀ yẹn mọ́.
Ẹ ní tọrọ owó mọ́.
Alágbára Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́?
Tó ẹ ṣeun ṣeun gbogbo àwọn àtàdìjọ wo fídíò yìí. Ẹ bí ó ṣe lọ òun ni a mú wá fún wa yìí. Bó bá tún ṣe é jẹ́, a máa update wa ẹ nígbà tí Àgbàlá Gabriel tí ó bá wá jíṣẹ́ tí àwọn ènìyàn rán ẹ tí wọ́n rán sí ìyá yìí láti jẹ́, a mú wá fún wa, a fi tó wa létí, a ó jẹ́ ká rí bí ó ṣe lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral gan ẹ kí ìyá yìí kó lè kúrò ní ẹni tó ń tọrọ bárà lẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà tí ẹ bá share kan, olóore àti aláàánú ẹ tó máa ràn ìyá yìí lọ́wọ́, aláàánú àti olóore tiwa náà, lórúkọ Jésù Kristi, Ọlọ́run á connect wa papọ̀. Ẹ ṣeun. Ẹ̀yin náà ẹ sọ ohun tí ẹ bá rí sí fídíò yìí o. Ẹ bá wa like bákan náà, kẹ bá wa share ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Láìpẹ́ á tún padà wá ní àlàáfíà.